Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Ìṣẹ́gun, 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ 24. Ẹ má ṣe ìdájọ́ nípa òde ara, ṣùgbọ́n ẹ máa ṣe ìdájọ́ òdodo. Jòhánù orí 7 ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Tímótíù kínní orí 2, a ó kà á láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Nítorí èyí dára ó sì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa. Ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èyí tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run fẹ́ràn àwọn onígbàgbọ́, bẹ́ẹ̀ ni ó fẹ́ràn àwọn aláìgbàgbọ́ náà. Nínú Bíbélì kíkà tòní, a rí i pé ó fẹ́ kí a gba gbogbo ènìyàn là, kí a sì wá sí ìmọ̀ òtítọ́. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe lè rán áńgẹ́lì àti àwọn ènìyàn sí ọ, ó fẹ́ láti lè rán ọ gẹ́gẹ́ bí ó ṣe rán Fílípì sí ìwẹ̀fà ará Ìtópíà. Ó fẹ́ kí o jẹ́ ìdáhùn sí àwọn ìbéèrè ẹnìkan àti ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro àwọn ènìyàn. Ó ń wá àwọn ènìyàn láti rán bíi Pétérù, ẹni tí ó rán sí ilé Kọ́nẹ́lì láti sọ ìhìnrere fún àwọn kèfèrí. Ìṣe àwọn Àpọ́stólì orí 10. Nígbà tí ó bá rán ọ, mo ní ìrètí wípé o kò ní kọ iṣẹ́ náà, pàápàá tí a bá ka ẹni tí ó ń rán ọ sí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ paraku. Kò sí ẹni tó kọjá àti di ẹni ìgbàlà. Mo sábà máa ń sọ, tí mo bá jẹ́ Ọlọ́run, mi ò ní gba Adébóyè là. Mo ti bàjẹ́ gan, mo sì ti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ní àìmọye ìgbà kí n tó fi ayé mi fún Kristi. Ṣùgbọ́n wò mí nísinsìnyí, oore ọ̀fẹ́ Ọlọ́run ràn mí lọ́wọ́ láti kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn wá sọ́dọ̀ rẹ̀. Pọ́ọ̀lù jẹ́ onínúbíni tí ó ń ṣe inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì. Ó dá mi lójú pé tí Ọlọ́run bá rán àwọn ènìyàn kan lọ láti wàásù fún un, wọn yóò kọ̀ jálẹ̀ nítorí yóò mú wọn lójú ẹsẹ̀ ni. Ìbẹ̀wò láti ọ̀dọ̀ Jésù ló gbà kí ó tó mú un wá sórí eékún rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn, ó nílò àwọn Kìrìsìtẹ́nì láti ṣe atọ́nà rẹ̀. Àkọ́kọ́, Olúwa sọ fún Ananiah nípa rẹ̀. Ìṣe àwọn Àpọ́stólì orí 9 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 17. Ó dá mi lójú pé tí Ọlọ́run bá sọ fún àwọn Kìrìsìtẹ́nì mìíràn nípa Sọ́ọ̀lù ní ìgbà náà, wọn ìbá ti pa ohùn rẹ̀ mọ́ ní èrò pé Sátánì ló ń gbìyànjú láti kó wọn sínú wàhálà. Ṣùgbọ́n Ananiah jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ Tí ó mọ ohùn Ọlọ́run tó sì ṣetán láti gbọ́ràn sí i. Kò sí ẹlẹ́yàmẹyà sí Pọ́ọ̀lù ládùrú àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ àná. Bánábà náà kò dẹ́yẹ sí Pọ́ọ̀lù. Nígbà tí àwọn onígbàgbọ́ yòókù ń bẹ̀rù láti bá Pọ́ọ̀lù ṣe, Bánábà lọ sí Táṣíṣì láti wá a, ó sì mú un wá sí Áńtíọ́kù níbi tí wọ́n ti kọ́ àwọn ènìyàn mìíràn. Ìṣe àwọn Àpọ́stólì orí 11 ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Ọkùnrin tí ó ti ń fi ìgbà kan rí ju àwọn onígbàgbọ́ sínú ẹ̀wọ̀n wá bẹ̀rẹ̀ sí ní jèrè àwọn ọkàn fún Kristi. Olùfẹ́, Ọlọ́run lè gba ẹnikẹ́ni là. Kò sí ẹni tó ti lọ kọjá ìgbàlà. Ó ń wá àwọn onígbàgbọ́ bíi Ananiah, ẹni tí ó lè rán sí àwọn tó ti gbé ìgbé ayé rúdurùdu àti játijàti. Ó ń wá àwọn ọmọ ẹ̀yìn bíi Bánábà, ẹni tí yóò máa wá irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ tí yóò sì tọ́ wọn sọ́nà ní ṣíṣe iṣẹ́ Ọlọ́run fún ayé wọn. Má ṣe ẹlẹ́yàmẹyà sí ẹnikẹ́ni, kàkà bẹ́ẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí wọ́n mọ Kristi sí i. Kókó ọ̀rọ̀ inú ẹ̀kọ́ yìí: kò sí ẹni tí ó ti lọ jìnnà jù fún Kristi láti gbàlà. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sakaraya orí 11 sí orí 14 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń fẹ́ kí n dàbí Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.